Kú dédé àsìkò ìgbẹ̀rẹ̀ olólùfẹ́ Ojútólé TV, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yẹn tí mo bá ti rí Yèyé Oge báyìí tí mo bó ṣe ń lọ náà nìyẹn. A sì bẹ̀rẹ̀ lẹ́nìí náà ni àwa la máa máa bá ẹ̀yin lẹ́ máa, àwa la máa máa wá, ẹ̀yin lẹ́ máa máa bá láṣẹ Elédùmarè. Ọ̀rọ̀ lọ́dọ̀ bàbá wa náà, bàbá àlùbáríkà tí wọ́n wà ní Gbódú. Bàbá, ẹ bá wa kí gbogbo àwọn ará
Ó ṣe Yèyé Oge, ọlá yẹn ọmọ lòkè.
Àmín.
Ẹ ní ṣìṣe.
Àmín.
Lórí aláṣẹ wa Ojútólé TV, òkè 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 lọ́lá yín ọmọ lọ o. Èmi ní àlùbáríkà awẹ́bí dànù tó wà ní Jẹ́dẹ́ Road ní Gbódú.
Ìgbódú ó dá àmọ̀ nìyẹn.
Wọn náà ń gbọ́ ń pa ẹnu.
Bàbá, lẹ́ni ibi tí a fẹ́ lọ lẹ́ni, tá a fẹ́ mọ́rọ̀ lọ lẹ́ni, òun ni ọ̀rọ̀ ara wa. Àwa ọmọ kóòtù òjíire, àwọn ọmọ abíire, àwọn ọmọ bíbí ire, òun la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lẹ́ni. Bá ṣe mọ̀ wípé pọ̀pọ̀ ṣinṣin òṣèlú ẹ̀ẹ́dẹ̀ tí sọ àsọtẹ́lẹ̀, ẹ̀ sì ń yí wa bẹ́ẹ̀, ń yí wa bẹ́ẹ̀, ń yí wa báyìí. Ṣùgbọ́n Yorùbá ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Bá ti mọ̀ pé Tinubu ní ẹgbẹ́ kan, ìyẹn wọ́n mú ẹ̀yìn ẹgbẹ́ sí APC. Wọ́n bó ṣe wá jẹ́ Yorùbá bẹ́ẹ̀ náà láti wá rí àwọn Yorùbá wa ara wa tí a gbọ́dọ̀ máa dárúkọ wọn. Wọn ní rárá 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 o, kò lè débẹ̀, ìyẹn Tinubu. Àwa wá ń wò pé ah, ta ló lè tú ọ̀rọ̀ yìí bí àgbàlagbà àti olóye àwọn èèyàn láwọn pé ká wá bá yín. Ṣé kò ń ṣe ọ̀rọ̀ ọ̀kan nínú gbòógì àwọn Yorùbá tó jà fún Yorùbá nígbà ìjímèjì nígbà wọn ni tó wá sọ wípé ọ̀rọ̀ ara wa nílẹ̀ Yorùbá ò ní yéra wa? Bàbá, tá a bá ní kí a wò látòrí Abíọ́lá, orí Awólọ́wọ̀ ló ti bẹ̀rẹ̀, àwọn Yorùbá náà ló ṣe tánàdí lórí Abíọ́lá. Tinubu tún wá lòun ló kàn wọ́n ní rárá. Bàbá, báwo ló ṣe rí? Ẹ̀jẹ̀ tẹ̀ láyé wa.
Ṣé ẹ rí ọ̀rọ̀ ọ̀tẹ̀? Yorùbá ní ẹgbìnrin ọ̀tẹ̀, bá a ṣe ń pa kan nìkan máa ń rú. Èmi tí ń bá sọ ọ̀rọ̀ láyé, ìní fàbòṣìṣì, torí mi ò ṣòṣèlú, èmi ò sì ń jẹ ṣiṣẹ́ olóṣèlú, èmi ò sì mọ olóṣèlú kan rí lẹ́yìn Ọlọ́run. Kí n kírun, kí n sì jáwé, kí n wagbó ń tèmi, ṣùgbọ́n tọ́lọ́run bá fi hàn mí láyé wọn sọ. Ṣé ẹ rí Yorùbá, àtẹnujẹ ní ṣèyàn dúdú.
Àtẹnujẹ.
Torí àtẹnujẹ, ó rí pé Ànábì Ìsá ọmọ Màríámọ̀, àlẹ́ ìsàlátù wà sàlámù, tó nígbàgbọ́ ń pè ní Jésù, ẹni tó súnmọ́, ẹni tó súnmọ́ òun ló dìtẹ̀ o, òun ló tà, òun ló gbowó, òun ló ṣe gbogbo ẹ̀. Ńgbà wọ́n tún fẹ́ mú un ní wọ́n ní báwo làwọn ó ṣe dẹ́ni náà mọ̀ ó lẹ́ni tó ń bá ti fẹnu kò létí. Bẹ́ẹ̀ ni Júdásì wí o, ló fi rí ta o. Ṣé ẹ rí Yorùbá, Tinubu ò ṣe Tinubu, Àtíkù ò ṣe Àtíkù,
Òbí.
Òbí ò ṣe Òbí. Ńgbọ̀ bá yá sì sọ pé lórí eégún ẹni Ọlọ́run fi hàn wá sọ ọ́, ṣùgbọ́n gbogbo ẹni Ọlọ́run bá fi hàn wá náà, ṣẹ́wọ̀n náà mọ̀ pé àfọbàjẹ́ kí ni màá ṣe?
Ẹ bá wa parí ẹ̀, bàbá.
O ṣeun. Àfọbàjẹ́ ní dọ̀tá ọba.
Àfọbàjẹ́.
Òun ní padà dọ̀tá ọba. Kìnní ni ẹ fẹ́ wọlé o, kìnìkan ni a fẹ́ wọlé o. Àwọn bàbá wa ti gbá gbùrùgbùrùgbùrùgbùrù láyé Ṣàgàrí, wọ́n ti gbá gbùrùgbùrù bẹ́gbẹ́ Awólọ́wọ̀ rí. Àwọn bàbá ńlá wa, èmi nìbí ebi sòṣèlú, ìrọ̀lẹ́ bá ń bẹ̀. Tí wọ́n bá débẹ̀ tán níṣẹ́ wọ́n ó ju pàkọ́ ni màá bọ̀ wá rí ẹ, màá bà wá rí ẹ, màá bẹ̀ wá rí ẹ. Wọ́n máa wí gbogbo wọn irọ́ ní jẹmọ́sàlédè ti irú kan lólóṣèlú. Kí ni mo wí?
Irú kan lolóṣèlú.
Irú kan. Ṣùgbọ́n tèmi bẹ lọ́hùn lé lórí lẹni tí ó rí ìjọba ṣe ní kọ́lọ́hún ó gbé fún ẹni tí ìjọba ó mọ̀. Tèmi fẹ́ kẹ́ jẹ́ kí ìjọba ó mọ̀, Ó ní pé ìjọba tó bá ti kọ́kọ́ wọbẹ̀ tó jépo wálẹ̀, wọn ò bá máa rà á níyekíye lókèrè tí ò jẹ́ képo wọ́n. Yóò bọ́ gbogbo èèyàn sọ̀rọ̀ ẹ̀ dáadáa. Ìjọba bíi táàbù bá ti wà tí security bẹ̀ tight, bó ṣe pé ká lọ gbà wọn sójà, bó ṣe ká fún wọn lóúnjẹ, bó ṣe ká wá wọn géńdé tó lágbára bí wọ́n ṣe kó àwa jọ o ní pápámọ́ra lógun ojúkú. Wọ́n kó àwọn ọmọ boys tí wọ́n ń jọ, wọ́n mú sìgá, tó mú gbogbo ẹ̀ lọ́nà ọjọ́ ta, kọ́kọ́ gbogbo wọn ní Ìbàdàn tó kó wọn nṣó lójú ogun, kí gbogbo wọn lọ fèsì àwọn gíní, kí gbogbo wa máa dáko, ká máa gbádùn. Tá a bá ṣe báyìí, ara ò lè balẹ̀, ara ò lè balẹ̀. Ebi ní pa àwọn èèyàn, ara làwọn ní àwọn èèyàn. Ṣé Yorùbá ó fi wà tiẹ̀ lẹ̀? Yorùbá tí ó po lè wá já, tí ó polóko wá mú, Yorùbá tí ó sọ̀rọ̀ láàárọ̀ tí ó yí kó tó dalẹ̀. Yorùbá, Yorùbá, bàbá wa Ògúndé ó sọ̀rọ̀ ńjọ́ sí, ó ní Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá bí kíní kan bí omi òkun. Yorùbá kó ronú alérò bí Yorùbá nìkan ní bá wí ni, àmọ́ páwọn èèyàn dúdú ni. Haúsá ń gbèjà ara wọn, Ìgbò ń gbèjà ara wọn, gbogbo wọn ń gbèjà Yorùbá. Tí Yorùbá náà bá wá wá débẹ̀ dépò pé kó wá ṣe fáwọn èèyàn ẹ̀, àwọn tìta náà lónà tó wá fẹ́ràn ntẹ́rù Yorùbá fi bà wá náà nù. Ṣùgbọ́n pẹ̀lú ògbó Ọlọ́run, ẹni tí ó láàánú Nàìjíríà, Ọlọ́run ó jọ wọlé.
Àmín.
Ọlọ́run ó jọ wọlé.
Àmín.
Nàìjíríà yóò ní dàrú.
Àmín.
Àkọ́kọ́ ẹni tí ó láàánú Nàìjíríà, képo wálẹ̀. Àkọ́kọ́ ẹni tí ó láàánú Nàìjíríà, ká lè jẹ, ká lè mu. Àkọ́kọ́ ẹni tí ó láàánú Nàìjíríà, ká jàjẹ ṣẹ́kù.
Àmín.
Àkọ́kọ́ ẹni tí ó láàánú Nàìjíríà, kọ́nà ò sí fún wa. Oyin bá ti tán, ó ti bù ṣe. Ọlọ́run á ṣàánú wa o.
Àmín, àmín. Ẹ̀yin náà lẹ́ní bóúnjẹ bá ti kúrò núṣẹ́.
Ìṣẹ́kù fẹ́ẹ́rẹ́fẹ́.
Ọlọ́run akúṣàánú wa. Bàbá tí ní àti ìfẹ́ sọ wọ́n ní ká sì máa páìlì lórí ti election yẹn, ká tó ṣẹ́jú pẹ́rẹ́ǹsì election adé, wọ́n á release ẹ mọ̀ pé kò sí nǹkan tó bá ti sọ débẹ̀, confam ni, kò sófò ń bẹ̀. Ẹ má yiri ẹ wò, ẹ sì sẹ́ńpẹ́, ẹ ní sùúrù bí àṣà tó lọ. Ẹ wà nínú ìjùmọ̀ lórí ètò lẹ́nu nìyẹn. Wọ́n ti ṣàdúrà fún wa fún wa, ọdún ayọ̀ la máa ṣe. Ẹ̀yin tí wá, ẹ máa wojú tó lé TV, pàápàá ẹ wá wọ ẹbí dànù, ẹ wo bí 2023 ṣe fẹ́ dà fún yín. Má tún gbọ́kànlé, má tún wò ó, má lanúlẹ̀ kánúlẹ̀, kó ṣe kí ni, ta ṣáṣá, kó múrò mọ́ra, kó ṣe kébékébé, kó lè jẹ́ kọ́nù ẹ̀ kó là fún 2023. Mo ṣe sọ pé kó máa bọ́ lọ́dọ̀ bàbá Awẹ́bídà ni bàbá àlùbáríkà ní Gbódú. Kíbi tó bá ti ń bọ̀ wá, bó ṣe máa dé Ìkòròdú garage, wọ́n mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀ Road, bọ́lẹ̀ ní Igbódú junction, béèrè bàbá àlùbáríkà, bàbá Awẹ́bídànù ní Igbódú junction. Ọmọ kékeré gan mú ẹ délé wọn. Pé nọ́mbà yìí: 08023829492, 08023829492. Ire ni ire lójú owó rí. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.